Wagwan guys, I'm here again. Day 3 of going live 2 hours. I don't know what to say, I don't know what to do, but I know I am getting there. At least I'm still camera shy, so I still want to get used to the camera, you know, make use of so many, take advantage of so many things, you understand? So you guys, if you're here and you come across my account, just please follow and subscribe. Subscribe, I'm going to subscribe for you too. I'm going to subscribe back. I'm going to guys get used to it though. I'm going to be making more videos online. I'll be making more plenty videos online, and I want you guys to stay tuned. I want you guys to stay tuned, you understand? Guys, get used to it though. I'm going to be making more videos online. Making more plenty videos online. I want you guys to stay tuned. I want you guys to stay tuned, you understand? I don't know why my camera is so dark. I think it's clear right now. At least I have one views. Wow. Yeah. Yo, what's up, bro? How you doing, bro?
Whoever did this in a big hurry.
So Donnie Boone and Carl Hoskins. That's not like the duo.
At least I have one view. There's one view, and I like, I don't know. You know, maybe most times you just got to do something, no matter what, if you are ready or not. You just have to do something. These things I'm doing, I don't know if I'm doing it right or wrong, but I know I am here and my face is showing, so I am doing it correct way. If you're here, just please say hi so we can just link up, talk about things, and you know, we can get to vibe. Do you understand what I'm saying? I'm trying to get used to this app. I just saw this app online and it's working for me, and I'm sure it will work for anybody that is going to use it too. Do you understand? So this app is for me and for all of us. We can use it together and you can make something. I don't even know. I don't even know if what I'm saying is making real sense, but I just know I'm just saying it. I am saying it.
Robert, yeah.
And
Is in the car. I would get shot a couple hours ago.
Trying to get used to this app. I just saw this app online and it's working for me. I'm sure it will work for anybody that is going to use it too. You understand? So this app is for me and for All of us, we can use it together and we can make something. I don't even know if what I'm saying is making real sense, but I'm just saying it. I am saying it. Joining me or not, I am going to be doing this for 2 hours daily. I have to do it for 2 hours daily to get used to it. There's one book I read that to create an habit, you have to do something for 21 days. You understand what I'm saying? To create an habit, you have to do something for 21 days straight. No excuses, nothing, nothing. With or without views. With or without views. Without views. Huh? I have to do this for 21 days straight. No, no capping, no excuses, nothing, nothing. Just get online for 2 hours straight. Thank God there is a day, so I get to see it when it's up 2 hours. There's a book I read. That book says to create an habit, you have to get something doing for 21 days straight. To create an habit, you have to do it for 21 days straight. No excuses, nothing, nothing. You have to just get on it every day for 21 days straight, and that will stick to you straight. So this life now, I'm going to be doing it for 21 days straight and no excuses, views or no views, whether I get anybody viewing me, whether I do not get anybody viewing me, whether I get any messages, whether I get negative, positive, anything, I am going to be staying on live 2 hours daily. There's a timer here that will always make me know when it gets to 2 hours. So the 2 hours is what I'm going to be doing. I'm going to do it day one, day. Today is day 3 though, and this is the first time I'm getting like 2 views. First time, I'm always getting 1 0 1 0. So I think I'm getting there. You understand? And I know I don't have mic yet. I don't have camera yet. I'm using the camera from my PC, my cam. So I have a long way to go. But still, I am not going to wait till I get it. That's the point. I am not going to wait till I get the camera and the what is it called? I'm not going to wait till I get them. Fine. Right now, I am going to be using what I have right now. I don't want to be ready before I get them. I just want to do something, and I'm going to find an excuse for it. Do you understand? So I'm going to follow my instinct. My instinct say, by the time I get to 21 days on this stuff, number one, I would have improved in something, in speaking. Two, I would have been more active. Like I would have known my direction. I would have gotten my own niche. Do you understand? Three, I would know my wrongs from, I don't know how I'm going to say, but
You're gonna fucking feel something good. Okay. Cierra los ojos.
and I'm not going for these 2 hours. It's not like I'm just going to be staying here for those 2 hours. I am going to be talking, and I'm going to be chatting, and I'm going to be saying so many things. So I see so many, what's it called? I see so many. I am going to be doing this for 2 hours daily. I have to do it for 2 hours daily to get used to it. There's one book I read that to create an habit, you have to do something Habit, to do something for 21 days straight. No excuses, nothing, nothing. If or without I have to do this for 21 days straight. No happy, no excuses, nothing, nothing. Just get on live for 2 hours straight. Thank God there's a delay. So I get to see it when it's up 2 hours. There's a book I read. That book says to create an habit, you have to get something doing for 21 days straight. To create an habit, you have to do it for 21 days straight. No excuses, nothing, nothing. You have to just get on it every day for 21 days straight, and that will stick to you straight. So this life now, I'm going to be doing it for 21 days straight. So as I said before, I'm not going to just stay here. I'm going to keep talking, saying things, saying different kind of things, even when nobody's listening to me. And when I finally get my own fans, like my friends, my everyone, I see people calling them chats, but I'm going to call my own besties. I'm going to call them besties. So I'm just prophesying to the future and seeing things. When I become big, I'll start calling my chat besties instead of chat. I say chat, no, I say besties. What's up, bros? What's up, guys? What's up, bros? You understand? So we have to. I'm going to build it from scratch now. I'm 12 minutes in, and I'm going to for 2 hours straight. I don't even know if somebody is listening to me or not. But I just know I'm going to be doing this every day. Every day I am going to be coming here, talk, talk, and talk for 2 hours. I'm going to build myself in so many ways. So let me talk. Let me tell you a story about me. Let me tell you the story about me. The first time I realized there's life and death. There's the first time I realized that there is life and death. The first time I realized that, okay, it's not good not to listen. I am growing up, I'm a very, very stubborn person. Very, very stubborn. I am so very stubborn. But there is, Africa. I don't know if you're from Africa, you understand something. This bicycle thing, our father does not have the power, like they do not have the power to get us bicycle then. And is in every young boy's dream to have a bicycle. So sometimes when our father have the chance to buy to get like they will always promise us whenever we come first in class or do well in school. So that's the only way when we have a better grade, like the way they say it in foreign lands, when we have better grades. But in Africa, you say when you come first, second, first or second in your class, first position or second position in class. Those times when we were in primary school, we do fight for first and second, third position. The first position would be like is the president. When you come first position like twice, be assured that you'll be class captain, prefect, anything, prefect or class captain. But that prefect is assured though. It's assured. But apart from that, in your house, they will treat you well. They will treat you well. Normal things that people get now, we used to get as gifts then because when you come first in class or when you come second in class, that's how it's always been then. So most times we is every man's every guy's dream, every young boy's dream to have a bicycle. So most times the ones that have maybe a well-to-do father, not rich, but well-to-do, we promise them when you come first or when you come second in school, then you get a bicycle. But some The other ones, they will like go and rent. There's a place we rent the bicycle. We rent it. That time, like I know some people will still remember these things, but that time I'm talking about, maybe you rent it for like mm, 10 minutes, 10 naira, 20 minutes, 20 naira, and so on. 5 minutes, 5 naira. You understand? That's how we rent it then. So you ride the bicycle for 5 minutes and pay 5 naira. You ride the bicycle for like 10 minutes and pay 10 naira. You ride the bicycle for like 20 minutes. I don't know, maybe they do that thing. I don't think so. Right now, even young boys of 12 years old, 13 years old, now they are looking for money right now. But then we don't think about money, we don't think about nothing. All we want to do is play. We want to play till we are 16. Then we start doing big boy, little, little by little, little. And the big boy does not mean that nothing apart from trying to get into school, trying to get one job or the other. But right now, young boys, they want to make millions at the age of 14. Understand? Life is rolling. Everywhere is jamming, you understand? So as I was saying, that fateful day, everybody's at home. My mom is a teacher, so she was expecting a visitor. So most times when they send me message, I like take 10 naira and use it to rent bicycle, go to where they sent me. But I will not go directly though. I first go somewhere, go guy, ride. You know, the joy of riding a bicycle. So this fateful day, me and my friend Demola, his name is Demola. Me and my friend that day we were on the streets riding. You know, when we are two, we start running unnecessary run, speed, who sabi run pass, those things. So most times when we do those things, we get those times we get like what's it called? We get most times we get to run the streets. Even those times there's no good road, but we run like that. We shout, you enjoy it though. You know how to ride bicycle now, you know how things go. So those times, that's how it has been. So that day, I can remember like yesterday though. You know, I can remember like yesterday. That day, we all, the two of us, we were just riding the bicycle, riding, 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 riding. Then this guy just pushed me to express road. Yeah, it's not like a full express road though. It's just like a big road though, a big road where big cars, big truck and trailer they pass through. That day we were going, as we were going, I'm trying to overtake the trailer, not knowing that my clothes have hooked the trailer. You understand me? Not knowing that my clothes have hooked the trailer. I don't know how it did. I don't know. I don't even know. I cannot explain that day. I cannot just explain. But that day was one of the days I'll never forget in my life. So as we were driving, as this trailer is going, this trailer is not going on a full speed though. But you know, when trailer is going and your bicycle, you're supposed to when you're driving bicycle and you're supposed to overtake a trailer, then you should know that you will go past the trailer because it's not a express road. If it's express road now, then you will know that okay, this place, this is a how am I going to say it? How am I going to say it? How am I going to say it? Then you know that there's something wrong. So no knowing for me, my clothes have hung the trailer, maybe the trailer, you know, something.
I should know something hooked my clothes and it was too stiff. Immediately, the angel God sent to me that day noticed that stuff. Then he was shouting, I don't know, you people might not hear Yoruba, but the man was shouting, "Má jọ̀wọ́lẹ̀ o, má jọ̀wọ́lẹ̀ o, má jọ̀wọ́lẹ̀ o, má jọ̀wọ́lẹ̀." And the man was running, like he was chasing the trailer for the trailer to stop. But he was telling me, "Má jọ̀wọ́lẹ̀ o, má jọ̀wọ́lẹ̀ o, má jọ̀wọ́lẹ̀ o." That means don't drop your hand, don't leave your hand, don't leave the hand, don't leave your hand. Keep going, keep going, keep going, don't leave your hand. As in, I should not panic and don't fall from the bicycle. If I should fall, something might happen. So something fit happen. The man shouted, dey tell me, "Ah, má jọ̀wọ́lẹ̀ o, má jọ̀wọ́lẹ̀, má jọ̀wọ́lẹ̀, má jọ̀wọ́lẹ̀." And I was like, "Ah, okay." So I should know. I was scared, scared of my life, because I know that there is something wrong. I know there's something wrong. So immediately, the man ran to the front of the truck. Immediately, the man ran to the truck front and to tell the man to stop. Then this trailer eventually stopped. I fell down. Then the next thing I saw that day that I've never seen in my life, I've never seen and I've never received that kind of thing in my life before, is the most dirtiest slap ever. I never received that kind of slap before. My eye dey show star. My eyes dey show star, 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 star. I swear. My eyes dey show star. I've never ever in my life received that kind of slap before. The most dirtiest slap ever. The most dirtiest slap. The most dirtiest slap ever. That slap, e enter me, aje. E enter my soul. E enter my spirit. E enter my soul. That slap no make me see road for like 2 days. As in, anytime wey I close my eyes like this, e go dey show star. That man na my savior. But that slap, I don't know where that man can be today, but if I still see that man, I will first thank him, give him money. Then now ask him why he slapped me like that that day. He slapped me and started saying things, but I cannot even hear the things he said. It was not like maybe they should take me to my parents and so. Number one, I was late already. Where I was, I'm supposed to return the bicycle. I was late. I'm already late. Time don't go. Number two, I needed to get home as early as possible. It's not late already. It's not late. It's not night. But I sha need to go home because like they send me message or something. They send me message. So I needed to be home. Omo, it's 1 o'clock already. And what am I even saying? It's 2 o'clock already. 2 o'clock.
It's 2 o'clock already. And I'm about to be here for like 2 hours. I know what I'm going to do. Maybe I'll share my hours, like in the afternoon I'll be on air for like 1 hour. Then in the night I'll be on air for like 1 hour. Maybe that's how I'm going to be doing it. So I can talk for at least I'm here now for 25 minutes and I've been saying things and really, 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 and I'm getting to enjoy it more and more and more. So as I was saying, that was how that story went to. Don't know. That's how the story went. I just know that I was there. That slap touched me. Then trying to get the bicycle back home. The number one, the man almost seized the bicycle from us that day. I don't remember, but I knew that Demola did not wait. He did not wait that day. He did not wait for me. I face it alone because if he had, I understand, because if he had come with me, omo himself go chop beating. I chop slap, I chop slap. That slap come, he touched me. I did not know. I chop slap, and the slap, it hit me by surprise. Allow.
It. And no excuses, views or no views, whether I get anybody viewing me, whether I do not get anybody viewing me, whether I get any messages, whether I get negative, positive, anything, I am going to be staying on live 2 hours daily. There's a timer here. It will always make me know when it gets to 2 hours. So the 2 hours is what I'm going to be doing. I'm going to do it day one day. Today is day 3 though, and this is the first time I'm getting like 2 views. First time. I'm always getting 1 0 1 0. So I think I'm getting there. You understand? And I know I don't have mic yet. I don't have camera yet. I'm using the camera for my PC, my cam.
I'm trying to listen to myself speak so I can know the kind of mistakes I'm doing and everything like that.
So I have a long way to go. Still, I am not going to wait till I get it.
But I think I am enjoying the way I'm even speaking, but it's not fast enough.
That's the point. I am not going to wait till I get the camera and the voice call.
I'm just speaking it one by one. Trying not to make mistakes, but now I don't care.
I'm not going to wait till I get them.
You get me? I don't care, bro.
Fine. Right now, I am going to be using what I have right now.
I don't care. I don't care, bro. I don't care.
I don't want to be ready before I get them.
Right now, I'm going to just stay in life, make my videos, talk, talk, talk.
I just want to do something. I don't want to find any excuse for it. You understand? So I'm going to follow my instinct. My instinct say by the time I get to 21 days on this stuff,
Yes, by the time I get to 21.
number one, I would have improved in something, in speaking. Two, I would have been more active. Like I would have known my direction. I would have gotten my own niche. Do you understand? Three, I would know my wrongs from, I don't know how I'm going to say, but and I'm not been for these 2 hours. It's not like I'm just in so just 2 hours.
be sleeping right now because it's 30 minutes, but no, I'm going to stay here. I'm going to stay here. I'm reducing the hours to 1 hour, but I'm going to stay here. I'm going to build myself and I'm going to do this. It's never too easy. The hardest road, the biggest road is always too narrow. You understand? So this road I'm taking right now, I'm going to make it. I am going to make it. I swear. I am going to make it. I am going to focus on this thing and I'm going to make it. I'll keep telling myself I am going to make it no matter what. I no matter what. I don't know how I'm going to do it, but I know I'm going to make it. I am going to focus on it and I'm going to do it. Yes. Aje. Allah wallah. I'm going to do it. I don't know how it's going to be, how I'm going to fix it. I shall just know that this thing is positive, something is vibe. And Aje is going to work. Allah wallah. Just going to focus on it, make that thing work, present it out, and I'm going to go Allah. That's what it is. That's what it is. If you cannot motivate yourself, nobody, and I'm saying it again, nobody will for you. So you cannot motivate yourself and you cannot make yourself do what's right for yourself and applaud yourself and we stand strong. You hear me? If you stand strong, you stand strong and say, no, this time around, I got to do it. Nothing is going to stop you or not. There's one time like that that I was like, what am I going to do? This thing is getting out of hand. That time, don't let me, when you're from Africa, you know that Africa is not for you. Africa is not for you. It's not for everybody.
That's what you're all father. Where's the rest of them? Where's the kid? Kid, it's all Felix? Is he alive?
Ready or not, here I come. I got you, I think you should be.
Fẹ́ jẹ ni? Òbí ti gbàgbé ni. Ó gbàgbé. Don't do it now. Why you away? I buy another one for you.
The
Hmm?
The killing ones.
Ah, ń bá mi.
Mo sọ pé mo ò like bó ṣe máa ń ṣe. Wọ́n tẹ́ tún jẹ́ ilé ìtẹ̀lé síbẹ̀, tún jẹ́ ilé síbẹ̀. Ìdí wọn kọ́ coming out of this thing.
Hmm?
Ìdí kọ́ rà síbẹ̀. Ah, I don't know charger tó ti yó.
No charger talking.
25.
Ah, no, it was full before. It was full before too. Yeah, it was full.
Is there anything 2K?
Hmm?
Yeah.
Hmm.
Send it to me.
Send it to me. She owe you. No. She's not owing you, she just send it to me.
That money,
Hmm?
that money I bought.
Let me tell you, because of that,
Thanks, Sorry for the delay, my love. You know the way I can forget.
Ó pọ̀.
Kí lorúkọ wọn?
Ohun orúkọ wọn. Light.
I'm not sure it's this girl that she's chatting. Maybe ọkọ tó ní.
It's true. Tó
Wọ́n reply.
Òun náà wọ́n sọ̀rọ̀ jù. Ní ìjẹ́ sùúrù lóòótọ́.
Kí ló fẹ́ sọ? How is business and Ofori? Nípa ìtẹ́kọ̀ọ́. That Pope Christ. That Pope Christ.
Solo ló message.
Oh, I need to go.
Mm-hmm. Òun náà ni Solo ni.
Tó lọ ṣẹlẹ̀.
Mm. No, don't pay rent.
Ó ní kí n ti gbowó lọ. Ah, ibi wọ́n ní àwọn tí rówó rent tẹ́lẹ̀.
Èmi mo lò ẹ̀.
Ó stop. Ṣe bó ṣe. Owó yìí ṣe máa ti bá tí mo ti early April. And once mo bèrè about March, second March 27. Ìgbà tí mo lè ti rí ẹ ní April 3rd, mi ò dẹ̀ lè
You don't tell you.
All that is so I don't forget. But you are not something I don't forget. Ah, olè. Ah, just know that it's not like that I should.
Say lie.
I swear
That boy know it. You know it.
Wetin that bros.
The plantain chips, you know it that finish it.
Huh? No. No, you are not. You don't jẹ banana to the kitchen.
Self like something. Call the time. Call the lady in the evening.
Guy, jẹ́ ká sọ bẹ̀rẹ̀. Owó ò ní wáyé. Please bring water for me.
Water is too cold.
Bring it. Bring it.
It's too cold.
You want to drink it? Just give that
Nothing happened. Stop drinking cold water. You say you drank that.
Mommy said I can drink it, but not too much.
Who said that?
Your mom, I swear.
That you can drink cold water. Nurse said you can drink milk too, but not too much, abi. I don't. I mean, I'm saying my own. If you come down, you will know.
I want you to come down.
If what come down? If you come down to that, you'll be doing, God forbid, the operation. It's you that will drop the money.
How will I stop saying something that is not funny?
So, stop saying
Olóyún máa ń mu pure cold water.
lóyún máa ń cold water.
Yes. What's your stress?
Lọ mú fúnra rẹ̀.
Èèyàn tí màmá sọ fún mi pé it's not everything you react like. You be saying something.
Lọ mú fúnra rẹ.
Ah, you sef you know that when I know that 3 months, mo ò lè mu pure water.
Lọ mú fúnra rẹ o.
Wọ́n á sọ̀rọ̀.
Ṣáà ti sọ tèmi fún ẹ.
Any small thing, if something happen, any small thing, mo gbàdúrà kí nǹkan ṣe.
Have you ever encountered that
Èèyàn máa ń gbàdúrà pé kí ọdún ọ̀la yẹn kó dáa, kí nǹkan rẹ̀, your future must be bright.
when you and
What want to happen tomorrow, tomorrow must be great. It's something else you be saying.
I see her
Why is there always negativity in whatever you want to do?
Ọ̀gá, ó ti tó. If you cannot go and take it by yourself, leave it.
I don't like the fact that negativity is always what you want to do.
Mo mọ̀ pé mo tún lè pàdé obìnrin mìíràn tí mo nífẹ̀ẹ́ sí, tí mo dẹ̀ mọ̀ dájú wípé ìfẹ́ òtítọ́ ní ọkàn mi
Bí èyí náà mo bèrè lọ́wọ́ Rachel, Rachel said, ah, kí ló wà ńbẹ̀? Wọ́n tún sọ fún ẹ pé after 3 months o, ló wá máa ibi tí ó yẹ kí wọ́n ti sọ fún ẹ pé kíní.
pé àtìgbà tí
Ṣé mo mu mineral?
tí mo bá sùn,
When I was not here 3 months plus. Ṣé mo mu mineral?
tí mo bá gbà
Ọjọ́ Sunday kọ́ ni mo ṣe mu mineral church. Ló yà mí lẹ́nu tí mo mu mineral bí báyìí tán, mo ti rántí pé mo fẹ́ fi wúlò.
ara bẹ́ẹ̀ mi ò ní fẹ́ kí ohun tó ṣẹlẹ̀ lọ́rọ̀ Daisy kó ṣẹlẹ̀ pẹ̀lú ìwọ náà. Mi ò ní fẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́. I love you, right?
Negativity, cancel it in this house.
Then I am ready to give away all my
Mi ò fẹ́.
to have you.
Even tomorrow.
It's okay. It's okay.
Mm,
Ìwọ ní ẹjọ́.
it's you.
Show them I enjoy it. Station, I'm more
Láti
What was the station? That was this Indian station.
lọ́sàn-án
Okay, can you carry on? Okay, let me search. Okay. No, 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 please. Look at that. Is I don't know.
Pé check yẹn kíní kan kíní kan bad check you understand.
Seem to be playing.
Meanwhile, a ti ṣe next delivery fún mi bounce 18K.
So, it seems to be
Ìgbà tí a fẹ́ dìbẹ̀rẹ̀ náà so
playing.
ká máa positive pé ó máa ṣe kíní sí, ó máa deposit ẹ̀ fún.
Mo ti yọ.
Díẹ̀ díẹ̀ o.
Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní ọdọọdún, àwọn àwòrán yìí, owó tí a bá realize lórí wọn, a máa ń kó àwọn owó yìí lọ fún àwọn ọmọ aláìníyàá. So ní báyìí, mo máa ṣe introduction ayàwòrán wa tí gbogbo wa mọ̀ sí artist fún ẹ̀yin sọ̀mọ́rí wa. Orúkọ wọn ni Daniel Ajayi, aka Da Pencil. Wọ́n máa ṣàlàyé bó ṣe yàwòrán yìí fún yín, àwọn èròjà tán lò tí wọ́n fi pa gbogbo ẹ̀ pọ̀ lódidi báyìí, wọ́n máa bá wa ṣàlàyé.
Atọ́kùn, orúkọ àwòrán yìí ni Mystery ni à ń pè é. Mystery tó jẹ́ mọ́ pé ó kọjá òye ènìyàn. A lè rí ọmọdébìnrin kan tó wà nínú àwòrán yìí àti ìyá rẹ̀ pẹ̀lú ọmọ kékeré ní ọwọ́. A ó rí i pé ọmọdébìnrin yìí nígbà tí ó dàgbà, ó fẹ́ rántí bí ó ṣe dàgbà lọ́wọ́ ìyá rẹ̀ tó bí, ṣùgbọ́n ó ju ọgbọ́n tiẹ̀ lọ, kò rántí rárá. Tí a bá wá wo nǹkan tí a fi ṣe é, ẹ rí i pé ó dàbí pé ó ń shine, ó ń dazzle. Tá a bá rí dáadáa, tá a bá mọ àwọn obìnrin wa, eléyìí ni wọ́n máa fi ṣe ọ̀ṣọ́ sí ara wọn, sí ara aṣọ wọn, tó fi jẹ́ pé wọ́n máa ń dùn wò ní.
Ẹ má bínú o, ayàwòrán wa jẹ́ èèyàn kan tí ó máa ń tijú. So ní báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ fún bidding. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ open floor fún wa? ₦5 million. 5 million naira. ₦7 million. Thank you, ma. God bless you. ₦7 million. ₦9 million. You are doing well. 10 million naira. Thank you, ma. ₦10 million. ₦10 million naira. ₦11 million. Thank you so much, ma. 11 million naira.
Mo ṣe ń pariwo, mo ti mad.
Going. ₦12 million. Thank you, sir.
20 million.
₦12 million. ₦12 million. ₦15 million naira. Thank you so much, sir. God bless you. 15 million naira. 15 million naira. Going. 15 million naira. 50.
₦200 million.
Sorry, sir. Did you say 200 million?
Yes, please. 200 million naira.
Ẹ ti mad.
Very well. I guess I have to excuse.
Bóyá kó wá spray rẹ̀.
Window lọ. Ojú window lọ wà. Tó máa tẹ̀, ìlójó tó máa ń rò yẹn, tó máa tẹ̀.
Frustrate lightning.
Tó bá ń sọ kò ní ṣiṣẹ́.
Bí ó ṣe lọ gbé ní sẹ́yìn,
I'm using it to.
You're done. I'm not changing it. Mama yìí ti dàgbà. Ìyá Rainbow. Ìyá Rainbow.
You just said that she last
Mm.
Makeup ló help me.
Mo má ṣe fún ọjọ́, mo fi tọ́jú wọn, má tọ́jú ẹnikẹ́ni. Àwọn ọmọ wa ní jìyà. Mo ti jẹ gbogbo ìyà tí wọ́n ẹ̀ ní jìyà. Ọmọ ò ní jìyà, ìyàwó ò ní jìyà. Iṣẹ́ ọkọ ṣe é ló fẹ́ sí.
Tolu, you no go rest. Which kind? And
Most reliable app to trade gift cards 2024. Top gift card apps worth trading in 2025. Easily sell 100 plus gift cards at outstanding rates. Instant payment with zero delays. Secure and reliable. Loved by users. Sell in bulk and earn more than now. Download and start trade now.
What they do, and why you should or should not buy one for your game streaming or recording setup. Before we get into whether you might need a capture card, it's important to understand exactly what they actually do. A capture card is a device designed to take an unencrypted video signal and convert it into a format that can be understood and recorded by the computer it's plugged into. If your intention is to record TV or movies on Netflix, be warned that those signals are encrypted using H.263 and will leave the device. For consumer devices, it's typical to see an HDMI input like you have in your game console, but in the professional world, SDI is preferred as longer maximum data rates, is more reliable, and more convenient. Now, a typical capture card looks either like this, a box that plugs into the USB port on your PC, or like this, a box that plugs directly into the PCI Express slot on your These two styles make up the majority.
Ẹ̀rọ lè káàárọ̀. A Wo ìyàwó lẹ́gbẹ̀ẹ́ kan. Ìyàwó lẹ́gbẹ̀ẹ́ kan.
Tó fún mi díẹ̀ kékeré kan báyìí. Rárá ni àbí ó kọ̀ rí kékeré?
Tó máa ń tó lẹ́gbẹ̀ẹ́ kan.
Hmm?
Tó máa ń tó lẹ́gbẹ̀ẹ́ kan. See something. I no need that fish. Wash that for abeg. It's for your safety.
These ones are dwarf. These ones are dwarf. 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 But torí fíìmù yìí, mo rò wọ́n máa ń ṣe meeting normal normally. Mo máa ní láti tanná ẹ̀ padà mo nílò níbí.
Of consumer capture devices that both are dependent on a nearby computer to handle the actual processing of the data. Elgato offers both form factors for both tiers of their capture devices, their HD tier and their 4K tier. And while there are some minor benefits and drawbacks to either approach, generally they share the same functionality. When you plug them into your PC, they're going to get picked up by your capture software in a single There are exceptions to this rule. The Peerless series that registers as a webcam, making it a little bit easier to use in video chat software. In our experience, PCI Express-based capture cards tend to be significantly Now, whether this is due to hardware issues,
Cannot be
USB cards, though, basically USB
Wàá gba àwọn Between you and Junior, Junior ló fẹ́ ju yàrá.
Switch
Junior, òun ló fẹ́ ju yàrá. Junior fẹ́ ju yàrá.
This flexibility can lead to issues with switching. We have found these cards to be for instance, if you have a logical single SXR to USB control it's actually you're going to end up
Gbọ́ àná Gbọ́ gbọ́
Hello? Yeah, no.
Tí tó wá jẹ́ pé rárá ló gbé wá fún un. Kíní leléyìí Portable. Lady náà mo rí níjọ́ tí mo wá sí village wọn wá kiri òun àti ìyá náà hotel tí mo lodge sí lọ́wọ́.
Why?
You na the better báwo ló ti fẹ́ máa bá
So simple as
Kí ló dé tóun náà lọ gbé rárá wá fún
Èèyàn obìnrin náà ni máa ń bá wọn ṣe. Èèyàn obìnrin tó máa ń bá wọn ṣe.
Ṣáwọn ṣé èèyàn gidi?
No, like someone that
Tí màá ṣe ìpè àwọn program mi ò like at all. Kò wá interesting at all. Mi ò mọ nǹkan tẹ́ ẹ rí ńbẹ̀.
Ṣé ìyàwó lélẹ̀?
Ìyàwó ni
Kò ń ṣe ilé ni ọkùnrin nígbà.
Ààrẹ ní ìyàwó ni ìyàwó lélẹ̀. Àbúrò ọkọ nìyẹn. Ìyàwó. Sí ìyàwó.
The thing dey confuse me, na I think I ask now. Stop, don't you? Girlfriend dey come. No, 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 please calm down. Try now.
Ọ̀dẹ̀ ní amazing.
No. That's so crazy.
Tí ẹ̀gbọ́n ọkọ mi ló ń ṣe.
Ẹ̀pẹ̀lẹ́ má dànù ẹ̀ka kí ni wọ́n papọ̀ kí ni wọ́n gbé kí ni nǹkan náà? Ẹ pẹ̀lẹ́ káàbọ̀.
Kí ló mú bọ̀bọ́ yìí náà máa lé àwọn ọmọ àwọn obìnrin tó ti Kí ló mú bọ̀bọ́ yìí náà máa lé àwọn ọmọ àwọn obìnrin tó ti
Wọ́n dàbí ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́. Àwọn ìṣẹ̀lẹ̀ Wọ́n dàbí ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́. Àwọn ìṣẹ̀lẹ̀
Mm-mm.
Papa Show jọ̀ọ́. Papa Show jọ̀ọ́. Papa Show jọ̀ọ́.
Kò sí ẹ̀sẹ̀ tó ń lọ
Ṣàánú ṣàánú mi.
Lọ́pọ̀ sọ fún mi kí ni kí n ṣàánú ẹ, wọ́n lò ṣàánú ara ẹ̀ náà. Ó ṣàánú ara ẹ̀ nígbà tó ní oní tó ń dọ̀kà láàmú.
ló bá mi tó wà ní.
Can you imagine?
Papa Show jọ̀ọ́. Mi kì í ṣe nǹkan tó rọ̀ jọ̀ọ́. Papa Show jọ̀ọ́.
Yọ̀kùn ṣe nǹkan tí mo rò. Yọ̀kùn ṣe nǹkan tí mo rò. Yọ̀ kí ni mo rò? Ṣé mi ò ká ẹni? Mo wà lẹ́gbẹ̀ẹ́ tèmi ó dẹ̀ ní kọ́ọ̀tà àti máa sọ fọ́kùnrin pé love you too. Ìwọ Portable lọ sọ nǹkan tó fẹ́ tí mi ṣe fún ẹ. Just tell me. Jáde kúrò nílé mi.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Ṣó lè believe pé mi àtọmọ ìjọ wà? Ó dẹ̀ ń sọ fún ọkùnrin pé love you too. Ó rò pé mo ti sùn.
Owó lè jọ rẹ̀ wọ̀n.
Ṣé ò máa dìṣà? Mo ń sọ̀rọ̀ tún sọ̀rọ̀, ṣé mo fẹ́ máa parọ́? Ṣé mo lọ wà ní? Ọ̀rọ̀ mélòó ni mo sọ tí mo fẹ́ máa parọ́? Béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ̀gbọ́n, ìyá ọkọ mi kò rí bẹ́ẹ̀ o. Ex yìí ló pè mí o, akọ̀dé gist mi o.
Ex ẹ̀ ló pè é. Ṣùgbọ́n ọ̀nà gbọ́, ex ẹ̀ ń pè lẹ́gbẹ̀ẹ́ tèmi. Ó ń sọ fún ex ẹ̀ pé love you too. Kó tó sọ love you too, ṣé o mọ̀ pé yẹn sọ love you kó tó sọ love you too? Àbọ̀ sọ bẹ́ẹ̀. Kò parọ́ kó sọ bẹ́ẹ̀. Mo ní bàá jáde kúrò lóde mi.
Ìyá ọkọ mi jẹ́ bá mi bẹ̀ wọ́n ẹjọ́.
Kò sí wàhálà. Jáde kúrò lóde mi. Tí bá fi gbà tí sún ẹ síta, ó máa dẹ́nu gate. Can you imagine?
Sorry.
Ó ní kọ̀ọ̀kan.
Jimmy, gbà ọ̀nà wọlé.
Actually, mo ti dé látàná. But ìgbà tí mo rí pé ẹ pẹ́ wọlé mi ò fẹ́ disturb mi ò ṣe rọ̀ kí.
That's true. Just make yourself comfortable, okay?
Tí bàbá gbé súnmọ́
Àwọn kòkò tẹ́lẹ̀ ó like èyí tó máa gbé wọlé ńsìn, ìyẹn bí iwin nìyẹn ṣe rí.
ìjọ inú ẹ̀ pé wọ́n
Mo sọ pé mo ti wò ó.
ètò wá náà
Jọ,
Ìgbà tí mo rí ọ̀rọ̀ àrá yẹn, ìgbà tó lélẹ̀ ló máa gbé yẹn wá. Mo ò wo fíìmù yẹn láti bẹ̀rẹ̀ rí.
especially bọ̀dá mi àti girlfriend wọn. I don't like it. Do I do that to you? No. It is very rude of you. Má dá sí relationship brother mi. Very sorry. On the same page. Hello. Can we not talk about this?
aṣẹ́wó.
Ah, owó ti yé mi. Don't worry. It is my fault. I don't blame you.
Papa Show jọ̀ọ́.
Ah,
Papa Show.
Báwo ló ṣe fẹ́ gbé báàgì báyìí?
báyìí gan ti dàrú. Wèrè jẹ́ ní Ìjẹ̀bú.
Papa Show. Ṣàánú fún báyìí.
Wọ́n ìyá wèrè. Báwo ló ṣe love ex? Jẹ́ kò mọ tó ń ṣe wọ́n rẹ́rìn. Kò jẹ́ kí n dé tán nínú. Ah, ah, wèrè lélẹ̀. Wọ́n stress ẹni lẹ́ni fún mi.
Masu, Masu, Masu. Àwọn ìdá ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ sí o. Mo ti kọ́ ọmọ mẹ́rin wá, wọ́n á sọ fún mi sí pé ẹgbẹ́ kan lọ́nà ẹ̀. Ṣé àríkọ́tà rẹ̀ lò fún mi? Bàtà tẹ̀ yá ìlú láìpẹ́ ọ̀.
Kan rí.
Láìpẹ́ ọ̀.
Festo,
Because no right away, but
ó mọ̀ lánàá. Festo mọ̀ mí lánàá kó tó pè mí. You know me. Gbogbo nǹkan tó èmi ló yẹ kí n máa bí. Èmi ló yẹ kí n máa bí nù. Because ó mọ gbogbo nǹkan tí mo fẹ́, ó mọ gbogbo nǹkan tí mo fẹ́, gbogbo ẹ̀ ló ti analyse fún ẹ. You know my do's and don'ts.
Láti
Ṣó lè believe pé babe yẹn, she was cheating on me. Yes, she was cheating on me. Mo kà ní, I caught her red-handed. Níbi tó ti ń pe boyfriend ẹ̀ tó bá gbọ́ ọ̀rọ̀ tí àwọn méjèèjì ń sọ. Tó bá gbọ́ tó imagine ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ọ, ó tún ṣe ìyẹn gan láti fi cheat on me. Festo, mo lè sọ fún ẹ. Festo, mo sọ fún ẹ pé obìnrin tó bá ń ṣe ìranù mi ò lè bá relate, mi ò lè fẹ́. You obviously know pé obìnrin tó bá yàlè tí ò bá parẹ́, ó máa pa ọkọ. Nǹkan tí mo ṣe ń lé dànù ni. So, àwọn ará ẹ̀ ló cheat. Ah! Festo, ṣe tí kò bá cheat, ṣe mo máa fẹ́? Sọ fún mi, ṣé mo máa lé dànù? Àní mo káwọ̀ báyìí ni. Tó bá jẹ́ pé wọ́n sọ fún mi wọ́n máa jiyàn. Ọmọ kan tí ọ̀rọ̀ dé báyìí. So I feel that nínú ọ̀nà tó bá fẹ́ gbé wá fún mi àti ti bá wọn sọ nǹkan báyìí ní ṣe fẹ́, nǹkan báyìí ní ṣe fẹ́, so láti wọ́n ní lórí pọ̀. Kí ló ṣe fún mi? Because láàrin ìrìnàjò mi lè gbàgbé wọn sórí kò tó bá ṣe ṣe wọn. Obìnrin tó bá ṣe ṣe wọn, mi ò lè gbà ó. Kékeré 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 tí ẹ sì lọ lára.
Ìyẹn ti lọ bẹ́ẹ̀ lọ́sẹ̀ ni pé àwọn ọmọ yẹn máa tọ́ láti package wọn, àwọn drag wọn, àwọn bá wọn sọ̀rọ̀. Àwọn tó kọ̀ máa ṣẹlẹ̀ ni pé level wọn máa change kúrò ní pé wọ́n máa high.
You understand what I'm trying to
Àti
Mo sure pé boy yẹn kò ní ìyá.
àwọn ọmọ yẹn náà wọ́n já àwọn ọ̀bọ yẹn wọ́n kú yẹn smart.
Kò dẹ̀ mú ìyàwó yẹn lọ bá wọn.
Sọ fún mi yẹn. Ó dàbí ìgbà tí òun bá sí wọ́n ṣe ní èmi àti ẹ̀fọ́. Wọ́n mọ̀ tó bá ti pẹ̀lú wọ́n mọ̀ tó kó mi fún wọn tó ṣe dáadáa. Wọ́n mọ̀ tó ṣe wá ní kí sọ̀rọ̀ tó bá jẹ́ pé ọ̀rọ̀ ṣe besides owó ìtajà láti ní jẹ́ tẹ́lẹ̀. So gbogbo tó ṣe wọ́n fẹ́ padà as long as tí mo bá ti rí nǹkan tí mo fẹ́ máa ṣètò ẹ̀ fún ẹ̀rọ ìgbà tí ò lè jà.
Àwọn akẹ́kọ̀ọ́ ti understand pé nínú àwọn ọmọ yẹn sì lè máa láìpẹ́ pé yẹ sí bàbá mi.
Hey guys, M13 here, and I recently got a PS3.
Ìyàwó ìyàwó yẹn wọ́n ti ń gbójú.
Yes, big step for me. And one of the things that PS3 can do is it can connect to your computer, and you can access all your pictures, videos, and music straight through your living room TV setup through the PS3. And I did some searches online for how to do this, and they gave me, most of them tell you to go to like Windows Media Player, go to library, go to media, sharing, it says share my media to, and you click on your PS3.
Wo sàláwà jẹ́ kí ẹ débẹ̀ o.
And as you can see, my PS3 doesn't show up.
Wọ́n ní màá kọ́ máa kọ́ lórí fún ọdẹ tó kọ́ ẹ́ nìyẹn.
So I found like three different pages telling me to do this, and I go through the steps, and of course it doesn't work for me.
Wọ́n dé mú ọmọ ìyá ẹ̀ tó ṣàṣe má ṣe ó ti yẹ ọ̀rẹ́ ti gbé jáde. Mo ní gbé ẹ débẹ̀ yẹn fún bí ẹjọ́ ìdí pípẹ́ ọmọ mi ń lọ.
And then they tell you, oh, you need to enable this, you need to change this, you need to go to your, you need to forward these ports and all this stuff. And I'm too stupid to do any of that. Luckily, there's another solution.
Wá ṣé o sọ pé má ṣe ṣìnà má ṣe ṣìnà o.
You go to this website here.
Má ṣe ṣìnà o.
I'll put the link in the video description. So just click on the video description, you can click and go straight here, and you download PS3 Media Server. And what that is, is this.
Ṣé ẹ̀ wá ní sàláwà kí ló lè yẹn lọ lágbára pàlà yìí ẹ bá wọn sọ̀rọ̀ òbí ló pa kó lẹ́sìn ẹ kú sọ.
It's a program. It just opens up a little box and it finds your PS3. And you can close the box, and it just sits down here. This
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé Sàláwà ó tí mi ò bá ti fẹ́ Bàbá Sùwé kò ní láéláé fẹ́ ẹ.
little green arrow is it running. And what it does is, say if you use the normal method, if you use
Á yà mú kan nínú àwọn tó kù. Ó ṣàǹsọ náà ìgbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀, mo pè é, mo tẹ̀sí ẹ̀, kò gbé bọ̀ mi.
like Windows Media Player, you go to library, etc., you click add, you add these different folders to media sharing.
Wọ́n kọ́ lè fẹ́ o, ọ̀dàlẹ̀.
You have to click each individual folder and like share them. But by using this thing here, this program,
Kò dáhùn lọ́wọ́ wọlé. Ṣe géètì láì wọ́n rọ́ wọlé fún lọ́wọ́ àwọn àjọ nílò wọn sílẹ̀ afárá. Ìjẹ̀bú fà, Ìjẹ̀bú fà. How many times mo ti sọ fún ẹ pé kó má jẹ́ kó wá sí ìlú náà?
PS3 Media Server for music. And then look at we have every D, you have every drive. Batman, large drive, Target Games, Gates, KS Steam, Web, ASNs. I think I put my music in large drive. You click on it, all your folders are there. Battle, Age of Empires, Battle Chess, Cyberlink, Games 2, Jade's Tiger videos. New videos, new videos. So yeah, your whole computer is accessed. But because right now we're looking for music, it'll only show you music. So if I click on Battleship Chess, click on data,
You want to tell yourself, abeg come make we go back to back, you dey here dey toilet, make I see.
oh, look at that.
Ah.
Wọ́n jẹ́ lọ wọ́n bọ̀. Ẹ kò ṣé kí lọ ọlọ́pàá kó wá kó àwọn kìíní ìdáná.
Àjìún.
Ẹ kò ṣé kí wọlé tó lọ tó pọ̀ yìí.
Àjìún aṣẹ́ ò. Ẹ wo bíbà, ẹ wo bíbà, ẹ wo bíbà, èyí tẹ́ ti ṣe ti tó. Ẹ wo ọmọ ra, ẹ wo bí. Èmi ò kàn kí n lóògùn èèyàn lọ́rùn. Yes, torí mo máa pa gbogbo yín. Yes, mo máa pa gbogbo yín. Gbogbo orí mi màá tún fáwọn ajá mi jẹ́ máa jẹ́. So ọ̀rọ̀ nítorí ọjọ́ mi tó bá sọ̀rọ̀ ìlú mi máa pa yín. Àwọn tó bá sọ nínú ẹ̀.
Hey, I'm Sharon Backman for CNET.com, here with a how-to that'll help you bring your tech full circle. I'm a tech junkie, so as much as I appreciate each one of my gadgets for what they are, I also like to see them working together. So today I'll show you how to stream music, photos, and videos from your Mac or PC to your PlayStation and onto the big screen.
Ibi ìbàyẹn lẹ máa kú sí àbí? Ibi ìbàyẹn lẹ máa kú sí. Ẹ̀yin di Mario.
It's nice having everything in one place.
Ìjẹ̀bú tá Kristo mi tó wà lọ́wọ́ ẹ̀ ṣé
First, make sure your PS3 is connected to your home network either wirelessly or hardwired with an Ethernet cable.
Yes, sir.
Once you're connected, go to the Settings menu, Network Settings, and then head down to Media Server Connections and make sure it's enabled. If you're on a PC, download and install the latest version of Windows Media Player. Launch the player and go to the Library.
Wait.
Kó dẹ̀ máa wo, mi ì ní ulterior motive kankan sí àwọn people yìí. Ó kàn jẹ́ pé choice mi ni. Ọ̀rẹ́ mi Besto dẹ̀ ló mọ̀ wọ́n. Òun ló jẹ́ kó yé mi pé wọ́n ní association kan. Pé òun dẹ̀ wà very familiar pẹ̀lú wọn. Mo fi jẹ́ pé anytime tí wọ́n bá ti ní ìdánwò láti ọ̀dọ̀ wọn, wọ́n máa ṣiṣẹ́ fún mi.
Báwo làwọn máa ṣe wá mọ̀ bíbá?
Because láàrin mi àti ẹ̀mí ìpàdé àwọn people yìí, this particular set of people tó wá sílé tó ń tàbí mi ò mú rí. Ó dẹ̀ sure fún mi pé Besto kò ló máa fún mi ní àdírẹ́sì mi ní ọdún pé lọ. So I'm still surprised.
Ṣé mo kọ́ tí mo máa sọ
Hey YouTube, I just want to show you a quite a random video on how to connect your
Bóyá kí ẹ sọ fún Desmond.
Yeah, Besto.
Àwọn ọmọkùnrin information tí wọ́n bá mọ̀ pé bóyá àṣẹ pé lẹ́yìn phone number yín, àwọn nǹkan kan báyẹn, kí wọ́n yé give it out.
PlayStation 3 to your computer monitor, and it actually works just with sound and everything. So what happened was my TV sport, so I had a spare computer monitor from HP, and it had a HDMI port on the PC monitor.
Kí ẹ lè sọ fún Ìjẹ̀bú náà pé kó yé ṣí gate fún any àbí any other person tó bá wá síbí báyìí. Torí ẹ wò ó, ara lé ló máa mọ lámòdì, wèrè lára ta máa pè é.
So what I did was I plugged the HDMI cable from the PlayStation 3 to the computer monitor, and voila!
Ṣé ti lọ deliver?
That's good. Ẹ tó bá sì wò mí,
And didn't even need to use the three color cable, only the HDMI cable.
mo dẹ̀ ti sọ̀rọ̀. Ẹni tí ò tí tán lé mi. Ó máa ṣì ní ìdá tí lọ sí company táwọn supply nylon ni. So máa fún ọ ní invoice àti way bill. So tó bá ti ṣe é tán, you are done for the day. Okay, kí n má lè dá ẹ dúró. Jẹ́ kí n wọlé kí n mú invoice náà. Èmi àti ẹ̀dá àwọn sọ̀rọ̀ later náà.
So once you plug it in, very first time, you just need to read this, and then you can pause the screen.
How are you?
Hey, how are you?
You can hear the sound coming out from the computer monitor, and all that was needed was the HDMI cable, nothing else, no other cable needed.
Ẹ̀yin babes, Jerry, wọ́n dẹ̀ fi tí mo fún yín. Tẹ́ bá ṣe dáadáa fún Papa Show, trust me, you guys gonna enjoy him very well. In fact, ó máa double up money. So, oh yeah.
So if your computer actually doesn't have a HDMI port, and you can actually get this adapter, you see as a
So cute, like,
HDMI to DVI port. So if your computer has a DVI port, you can actually get the converter, which it could probably cost about $5 to $10.
So, wọnú erékùṣù
So yeah, something interesting I didn't know that it could actually work.
Papa Show, Papa Show.
So that's all. Please subscribe and thanks.
Ẹ̀yin náà ti nà ọ́. So, alright.
Yàrá ló fẹ́. Yàrá ló fẹ́.
So, Papa Show, I enjoy tonight.
Hey guys, this is Ben from DAB Productions, and today I have a video for you guys. Today's video will be on a tutorial on how to hook up the Sony PlayStation 3 to your computer monitor or your laptop. So without much further ado, let's get right into this tutorial.
And now,
Alright, so this is what it should look like at the end.
okay.
As you can see, I'm controlling my PlayStation 3 on my computer monitor.
Olùkọ́ àwọn island wa, 10 days.
You can do this with any laptop or computer monitor. As you can see, I have my PlayStation 3 controller right here. Pressing a button, you can play your games, your music, or your videos on your monitor. It's just gonna, your monitor or your laptop screens is just gonna act like a separate TV, which is a really cool feature that you can do with your Sony PlayStation 3. Alright, so without any further ado, let's get right into this tutorial. Alright, so there are a few things that you'll need before you can do this with your Sony PlayStation. The first thing you'll need is an HDMI cable. Now, most of you probably already have one, but if you don't, you can buy one for about $30, $30 to $60 Canadian. I got mine for $30. This is what it should look like. A large cable with two points like this, HDMI to HDMI, as you can see.
Wọ́n àwọn tó clean àwọn island.
So if you do that, you're obviously going to need a PlayStation 3. You're also going to need a computer monitor. You don't need the computer, but you only need the monitor or your laptop.
Papa Show, ó fún pé ó ní láti change owó
But your computer monitor or laptop has to have an HDMI port. My laptop doesn't have an HDMI port, but my monitor does. So that's why I can't show you it on my laptop, but I will be showing you how to do it on my monitor. So yeah, basically all you need is HDMI cable, a Sony PlayStation 3, obviously, and a monitor, computer monitor or laptop with an HDMI port. Alright, so the first thing you're going to want to do is plug in one side of the HDMI cable into your PlayStation 3.
I understand, but àwọn ní láti but mo ti understand so to understand the pé fáwọn island.
Make sure you do it nice and snug where I can't, get out. So let's try to do that right now. Alright, so I plugged the HDMI cable into my PlayStation 3. Now the next step you're going to want to do is plug in the cable into your computer monitor.
Máa rí ọ̀ṣọ́ máa rí àtọ̀ tí ìṣe ṣe lọ́wọ́ tó Sarah sọ fún àti láwọn ọmọ àjọ pé wọ́n bá àwọn àbẹ̀wò
Alright, so the next step is you need to plug in the other side of the HDMI cable into the back of your computer monitor. Sorry about that. But if you're using a laptop, it's usually at the side of the laptop. It should say HDMI in text somewhere around the port, so that you know that it's the HDMI port. Let me just zoom in here so you can see the HDMI cable itself.
Try to get it but no experience I really it's sọ pé ó dùn yìí, I don't understand. Máa pè wọ́n wọlé náà rí ìgbà tuntun. Rárá, rárá ló wá fẹ́ báyìí.
There it is. As you can see, it says HDMI and the plug is just right under it. And there it is. So once you're finished plugging both sides of the HDMI cable into your computer monitor or laptop monitor, and also on the other end is the PlayStation 3, you're good to go.
But mo ṣáà ní sí ọ̀rá lọ́wọ́
Alright, so the last step is to turn your PlayStation 3 on.
Yeah.
So let me do that right now by clicking the PS button on the controller.
And it makes a little beep sound so that you know it's turned on. And while you're turning your PlayStation 3 on, you're going to want to switch your monitor source to HDMI, but if you don't already know how to do that, and if you can't find out how to change the source to HDMI, just turn off your computer if it's already turned on, and then turn on your PlayStation 3, and it should work. Now let me just switch the source to HDMI. It's usually called source control, and then choose HDMI. And the screen should turn black for a little while. But here it is, guys. As you can see, it does work. And also, if you can't find the HDMI, the source control, then just turn off your computer, then turn on your PlayStation 3, and that's how it should work. Now, as you can see, you can play games on your PlayStation 3 using your computer monitor or laptop monitor. You can play your games, your videos, your movies, and your music, and all that. So it's really cool. That's all I have to say for today. Thanks for watching. Rate 5 stars.
Yeah. No, not at all. No, I'm fine like this. No, I'm okay. Oh, well, okay. Maybe I don't okay. Sir, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ kiri, but I just have to say it. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lójoojúmọ́ tí mo bá ti sùn, ó ṣe nǹkan máa ń fi mí lálàá. Mo máa ń fi mí lálàá. Mo máa ń ṣe mí bí kí èmi àti yín ká jọ máa wà pọ̀ ní gbogbo ìgbà, ká jọ máa wọlé, ká jọ máa jáde. You know, I'm so crazy about you. Mi ò get ara mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Okay, so in this video, I'm going to show you how to connect your PS3 to your PC. Here's my PS3 setup with the PS3 controller and all the relevant cables and everything that you need to connect so that you can stream and play your game on your PC through your PS3. I'm going to overview everything right now. So here's my PS3. I purchased this product here. Okay, so I purchased this, and I'll go into the pictures now if I plug it in. Okay, so that red cable is included with that prior image, and you plug that in there, and you also plug that into an outlet, and then the left cable, you just plug in the S3 or HDMI into there. Okay, so you need a second HDMI cable, which you plug in here, and then you plug that into the inside of the Elgato, which I'll demonstrate now. To be clear, the secondary HDMI cable here is plugged into the Elgato in. Okay, so this picture here is of my Elgato HD60S. They also have a 4K version. So essentially, you can see the HDMI converter is plugged in right here, and then this other cable to its right is the USB 3.0, and that is also plugged into the on the side that says in on the Elgato HD60S. So nothing is plugged in on the side that says out. So essentially, the HDMI gets plugged into this side of the Elgato HD60S, and it also gets plugged into the console where you normally plug in the red, white, and yellow cables. And then that USB 3.0 is plugged in here. It's included with the Elgato HD60S. And it's also plugged into your PC tower. This is the Elgato website. Basically here you at this link at the top, you select whichever product at the bottom that you purchased, whichever hardware you purchased for the Elgato. I have the HD60S personally, but they have a 4K one now too. And you select whatever you have, like Windows or whatever. And then essentially what you're going to do is scroll down to the bottom and you select download the 4K capture utility. And essentially,
Salawa Abeni.
Sàláwà. Ẹ má bínú, ṣé Àbẹ̀ní wà lẹ́yìn tí yẹn? Sàláwà lásán ni láti lórúkọ wọn lọ́tún fine. Wọ́n lọ Sàláwà. Sàlá ẹ̀dẹ̀ wà pẹ̀lú ìpàdé ọ̀pọ̀ ọ̀dọ́. Bẹ́sítò má jẹ́ kí n parọ́ fún ẹ. Àìní lọ́jọ́. Abájọ tó ṣe ń bì fún ìlara ni. Bẹ́ẹ̀ ni ṣé rí ẹjẹ́ kí n sọ fún ẹ? Ṣé rí ẹni tí òkú bá wà lára ẹ̀ ló máa ń bí. Ẹni tí ó bá ní òkun làwọn ayé máa ń rí pé á ọ̀tẹ̀ ní ṣe ò dáa. Bẹ́ẹ̀ kò sí nǹkan normal ó wọn tó ṣẹlẹ̀ tó wọn pé tẹ́lẹ̀ náà ẹ ò disappoint me. Àwọn ọlọ́tẹ̀ nǹkan tí mo mọ̀ jẹ báyìí wọn ló gbé wá gbogbo ẹ̀dẹ̀ máa gbé wá.
Ẹ wọ́n máa wọ̀ rí. Torí lè tí mo rí yìí. Ọmọ bí bàbá aṣọ ìṣe máa ń láì. Òun ló gbé wa.
Kélété.
Ẹ̀ṣọ́ fẹ́mi sí. Ẹ̀rọ wa òkè ẹni tí máa gbé e débẹ̀. Lágbára Ọlọ́run, èmi gbogbo tó wọ bàbá ṣò. Ẹgbẹ́ e débẹ̀ ayọ̀ tó máa jẹun. All bills on rẹ̀.
Mama, hello, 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 hello.
What you're going to do is open that up, and once you plug in your console into the inside of the Elgato cable, then you also plug in the Elgato into your PC tower. Then you turn on the console and open up your 4K capture utility, and your game will be right there. Just like Okay, so in this video, I'm going to show you how to connect your PS3 to your PC. Here's my PS3 setup with the PS3 controller and all the relevant cables and everything that you need to connect so that you can stream and play your game on your PC through your PS3. I'm going to review everything right now. So here's my PS3. I purchased this product here. Okay, so I purchased this, and I'll go into the pictures now where I plug it in. Okay, so that red cable is included with that prior image, and you plug that in there, and you also plug that into an outlet. And then the left cable, you just plug in AS3 or HDMI into there. Okay, so you need a second HDMI cable, which you plug in here, and then you plug that into the inside of the Elgato, which I'll demonstrate now. To be clear, the secondary HDMI cable here is plugged into the Elgato end. Okay, so this picture here is of my Elgato HD60S. They also have a 4K version. So essentially, you can see the HDMI converter is plugged in right here, and then the smaller cable to its right is the USB 3.0, and that is also plugged into that on the side that says in on the Elgato HD60S. So nothing is plugged in on the side that says out. So essentially, the HDMI gets plugged into this side of the Elgato HD60S, and it also gets plugged into the console where you normally plug in the red, white, and yellow cables. And then the USB 3.0 is plugged in here. It's included with the Elgato HD60S. It's also plugged into your PC tower. This is the Elgato website. Basically here at this link at the top, you select whichever product at the bottom that you purchased.
Ẹ jọ̀ọ́, ẹ gbéra.
Àwọn ènìyàn rẹ̀ wà níta. Ẹjọ́, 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 ẹwọ, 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 àti pàṣẹ ẹ̀dákẹ́ ojú oko ẹjọ́ ìṣẹ̀lẹ̀ gbọ̀gbọ̀ náà pariwo lógòdì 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 ẹjọ́ sẹ́yìn nìkan lógòdì lọ ẹjọ́ Nàìjíríà ẹjọ́ ẹ̀dájọ́ ìṣẹ̀lẹ̀ gbọ̀gbọ̀. Ẹ
You Whichever hardware you purchased with the Elgato. I have the HD60S personally, but they have a 4K 102.
Ẹ wá jẹ́ kí n sọ kankan fún yín nísìn. Ẹ lísìn. Ajá. Yóò gba iṣẹ́ kan tó tọ̀ sí kéèsì ajá. Ajá kò ní jẹ́ kó ní kọ́ jẹ́. Àròsọ. Tíṣẹ̀lẹ̀ má gbà ẹ́ kí má ṣe kiri, kí má ṣe kiri. Ṣé ẹ má gbọ́, ẹ má gbọ́ ṣe rí pé àlárí ìgbà ọwọ́ alájà ń gbọ́ mọ́ra má. Méjọ. Wà gbà ẹ̀ wà wẹ́. Méjọ. Méjọ. Méjọ.
Ọlọ́kadà ló ń gbé
Méjọ. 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 Captain. Méjọ. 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 Oya captain. Fly. Fly. Méjọ. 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 Méjọ.
Kò ṣe gbégbá nígbó.
Méjọ. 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 Come on, you chicken, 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 chicken. Méjọ. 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 Five, five. Méjọ. Méjọ dúró dúró ẹ̀kú. Gbàjà dúró.
Ìyá girl yẹn lélẹ̀. Girl tó máa padà fẹ́.
Máa ń pè sókò.
Ìyẹn máa ń show ẹ pepper, eléyìí máa ń show ẹ pepper.
Ibẹ̀ yẹn ó bẹ̀rẹ̀ lọ́ọ̀nì ni ló jẹ́ ká ibi gbọ́nà.
Ẹgbẹ́ orí nítorí àsálà orógbó tẹ̀ bí kalẹ̀.
Ṣé àwọn kíní ẹ̀ editing?
Ẹgbẹ́ orí tèmi lórí orógbó kò tẹ̀ ṣú kalẹ̀ yìí. Ó kè máa lò ẹ́ tiẹ̀ ní sùúrù.
Àwọn kíní editing?
Gbogbo tẹ̀ sọ kalẹ̀ bó ló ti
Wọ́n kí ni?
Kíní editing.
ní ìtumọ̀ tí gbogbo ayé sọ. Alọ́mọ yín ń jàgbẹ́ ẹbí ládùúgbò. Pé kẹ́ ẹ bá orí ẹ̀ sọ̀rọ̀, kẹ́ pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bẹ òòṣà pé kó mórí wálé ìjẹ̀bi ìyàkọ̀ ìjọ ọmọ yín ló jẹ̀bi o.
Ìṣílẹ̀ kẹ́kọ̀ọ́ jà wọ́n ṣàwọn alẹ́ lẹ́ni gàgàgà tí mo wà léwe. Máa mọ̀ jà lójúlé sójúlé, àdúgbò sí àdúgbò, ìlú sí ìlú. Máa kó lọ sóyè ẹgbẹ́ tí wọ́n gbà kan ní ti dúró lọ́nà ní ti jà ìjà kó sẹ́nu ọkọ̀ ní ti kú ọbẹ̀.
And you select whatever you have, like Windows or whatever, And then essentially with the
Ẹ̀jẹ̀ kó sẹ́nu ọkọ̀ ẹ̀ wá lẹ́nu ọkọ̀ rẹ̀.
Kò sí kankan.
Ẹ̀ ìyá àgbàgbà ọmọ ti jẹ́ pé ìjà yẹn lè fẹ́ máa jà.
USB 3.0 is plugged in here. It's included with the Elgato HD60S, and it's also plugged into your PC tower.
Ikú ò bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ bí àsálà tẹ ẹ ṣú kalẹ̀, ẹ pè é. Kó yẹ jẹ́jẹ́ bí ládùúgbò ọmọ ìyá lọ́ní o.
This is the Elgato website.
Sílẹ̀ jẹ́kọ́ lẹ́yìn jẹ́kọ́ níwájú fi sílẹ̀ èmi tó rí ẹni ẹni mo máa wà.
Basically here you're at this
Mo fẹ́ kó máa já káàkiri ẹgbẹ́ ọ̀dọ́ lọ́wọ́ bó bá pariwo wọ́n sì fẹ́ sí ṣàkà yóò gbé lọ yóò tó máa jẹ àti ọ̀dọ̀ àti ṣe. Àmọ́ tí bá ń jà tí ń para ẹlẹ̀ tí ń fẹnu para ẹlẹ̀ tí ń jà ẹnìkan ò lè jí gbé wọn lè gbé lọ.
Ẹ̀rọ bẹ́ẹ̀ ni ṣe fẹ́ gbọ́ bàbá mi. Ṣe fẹ́ gbọ́ ikú ń bá yín rìn, ó ń bẹ̀yìn àtàsálà yín rìn, àtúntẹ̀ ìkalẹ̀ ó ń bá yín rìn, ọmọ òfura ni. Ọmọ òfura ni, ẹ̀yin ọmọ kan owó lẹ́bí. Ògùn owó lẹ́bí yẹn kódà kí n gbé lọ fún ọ̀sàkó kí wọ́n rà lọ́wọ́ mi 20,000.
at the top, you select whichever product at the bottom that you purchased, whichever hardware you purchased with the Elgato.
Ó sàn ju ìyá wèrè tó ń jà kiri ládùúgbò lọ. Kọ́mọ́ borúkọ bàbá tèmi jẹ́ o.
I have the HD60S personally, but they have a 4K 102.
Wọ́n fi wọ́n bá ṣe lẹ́lẹ́ kúbí já ẹ lóko tó ń jà wọ́n lọ́ fẹ́ lọ wọ́n máa kí owó fún owó fún ó pé ẹ̀yìn tó gbé wálé wọ́n bí má jẹ́ àgọ́ lórí tó kó o máa gbé wálé kó o ní o fẹ́ máa jẹ òun jẹ.
And you
Sàǹtẹ̀tọ̀ ni ó bá ẹ̀sán mi bí sọ̀rọ̀ sàǹtẹ̀tọ̀ kò kí ẹ máa kó pa ẹ̀ dà.
like whatever you have, like Windows or whatever.
Thank you, thank you.
And then essentially what you're going to do is scroll down to the bottom and you select download the 4K capture utility.
Ló wá fún owó fẹ́ rí lóko
And essentially whatever you have, like Windows or whatever. And then essentially what you're going to do is scroll down to the bottom and you select download the 4K capture utility. And essentially what you're going to do is open that up and Once you plug in your console, that's the end.
Àlàyé ti jẹ́ pé báyìí ìwọ ẹ̀ kó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Òun kọ́ lára ẹni. Wà ó ti wà ó. Bá ti ṣe lébàá dáadáa tó máa gbé lébàá láyé tí ẹ. Ẹ́ a ṣe olóyún tó wà ó kè sá. Ọwọ́ wà lọ́wọ́ aláyé gbàgbé kó tó máa lòyìn àbí kó tó máa gbèsè ayé aláyé wà òkè gan. Ló máa fi láwọn ọmọ yín lójú ìgbàlè mọ́ pé ẹni tí wà lẹ̀ orí yìí ṣe lọ́gbọ́n. Ó lóyún ló ṣe ẹṣin wà ókè. Aláyé ti lọ́wọ́ lọ́wọ́ kó tó máa pàdé ewu yìí ó ti yẹ wọ̀ ní iṣẹ́ ìròyìn. Gbàgbé. Ó ti tẹ́ ẹ lẹ́sẹ̀ ó lè lọ nìyẹn.
Let's go, let's go. Ó lè ní kí ìtìlẹ́ ló fẹ́ fún ẹ o. Bẹ́ẹ̀ni, bàtà báyìí kí ó kúrò láti mo lè fẹ́ fún ẹ o. Kò sí lókè ibi ló wà, ibi ló wà, bẹ́ẹ̀ ibi ló wà.
Rúkì tí wọ́n bá tó bẹ̀rẹ̀.
Ọmọ ẹ̀rọ gbọ́dọ̀ gbọ́dọ̀.
Ń gbàyàwó o.
Besto, Besto, sórí gbogbo tó kó mi sí. Besto, sórí gbogbo nǹkan tó kó mi sí, mo dẹ̀ sọ fún ẹ. I told you. Mi ò mọ̀ rárá.
Àlàyé wọ́n ojú ìjẹ́ lọ́yẹ̀ sí náà ẹ̀wọ́ ọ̀dún náà ó dùn mí kọ́ náà.
How many times, Besto? How many times ni mo fẹ́ sọ fún ẹ? Mo ti already sọ fún ẹ pé any girl tó bá ti ní boyfriend, àbó ti marry, àbó wà ní relationship, kó má gbé wọn wá sọ́dọ̀ mi.
Mi ò mọ̀ pé Sàláwà ti máa yà.
You are supposed to know. Kí ló sọ fún mi náà? Kí ló gbowó lọ́wọ́ mi fún?
Ó sọ fún mi.
Báwo lè máa sọ fún mi pé mo pé Sàláwà ti ní ọ̀kan tó ń fẹ́? Ó lè níṣẹ́ kí ló ṣe fún mi gbà? I told you, I told you my toes are moved. Ṣé mi sọ fún ẹ ni? O lè wá sọ fún mi sí pé òun. Ṣé o mọ̀ wọ́n tó ti ní police station? Tó sọ fún mi, ṣé o mọ̀ wọ́n tí o ti ní police station? They said all sort of things. Láti máa sọ fún àwọn ọlọ́pàá ni pé èmi gbà ìyàwó àwọn, èmi fẹ́ ìyàwó àwọn. In fact, ibi tí nǹkan tí ìṣe wọn sọ pé mo ṣe. Do you know how much I spent over there?
Àlàyé mi náà lọ́wọ́ ẹ̀wọ́ mi náà ẹ̀wọ́ tó gbọ́ lọ́wọ́ àlàyé má mú yẹn wá tó láìpẹ́ àlàyé má ṣe bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀.
Side of the Elgato cable, and you also plug the Elgato into your PC tower. Then you turn on the console.
Besto, Èmi àti ẹjọ́ ṣe business.
Àlàyé.
Yàtọ̀ sí pé èmi àti ẹjọ́ ṣe business brothers. Tó bá wrong, admit pé wrong. Má làgídí kankan. Because part tèmi mò ń fulfill rẹ̀ fún ọ, which is the monetary part. Part tí ẹ gbogbo nǹkan tó sọ kó máa ṣe, kò sí ètò ìṣe.
Àlàyé mò ń ṣe náà.
Hey everybody, this is Sal, and this is another tutorial for you today.
Anyway, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ
As the title says, this tutorial is all about connecting your PlayStation 3 to your computer monitor. This may come in handy if you have one television in the house and someone else wants to watch their television program and you want to play your video games. And I guess if you lose your right to play your video games for that night on the TV, hopefully this little tutorial will come in handy. So we're going to connect the PlayStation 3 to a computer monitor. Now I have the Dell monitor here, and we're going to use it to display. Now it's about a year old, and we're going to use it to display and play our PlayStation. So let's get started. I'm going to pop up to the front here, and what we're going to need here is an HDMI to DVI cable. Okay, bought this at the Source, or you can probably find it at Radio Shack here down in the States. You're going to need the cable that comes with your PlayStation because, as you all know, this monitor has no speakers. So what we'll be doing is displaying video on the monitor and audio to your computer speakers through these cables.
Okay, so we're going to go ahead and start connecting everything together. Okay, I believe this is going to
Hmm?
Ṣé tó bá láìpẹ́ láìsí ṣọ́ọ̀bù
So the
Hmm?
mi tí ò bá ní fáìbà sọ
audio connection, you're going to take the cables,
Record what?
tó bá jẹ́ owó tó fẹ́ bẹ́ẹ̀ sọ fún mi.
match up
Why?
Ṣé ọmọ bí mo ṣe máa ń tí bá jí láàárọ̀ tí bá bá lára lẹ́gbẹ̀ẹ́ mi, dẹ̀ máa dájú.
You watch it again another day.
Yes, ibi tí mo like wọn dé nìyẹn.
colors, red, red, white, white, and then take the, this goes to my computer speakers, just plug them together, just like that.
Tí bá fẹ́ sùn lálẹ́, tí bá sùn pẹ̀lú lára, oorun ayọ̀ ni mo máa sùn. Mi ò like obìnrin tó bá ti ga, ó máa irritate mi. Nǹkan tí mo bá fẹ́, mo ṣe fún wọn. Nǹkan tó bá wà lọ́kàn mi sọ fún mi, mo lè ṣe fún wọn.
Obviously, if you're going to have it set up you're going to it's HDMI I have it here.
Lọ́jọ́ ìgbà ìgbé aláyẹ̀ gbọ́dọ̀ ní àwọn arákùnrin láti ṣe ìdílé
You're going to take your HDMI connector,
nígbà gbogbo àwọn tí a ti gba tó bá fi wá.
plug it into the HDMI port, and then your DVI connector, plug it into the DVI connector on your monitor now.
Ọ̀pọ̀lọpọ̀ ìlú ká láyé lẹ́kùn yìí àwọn tó ń bọ̀ owó tó máa fún mi àwọn bọ́ọ̀lù báyìí máa fún mi. Mo lè kú fúnra mi.
If it's an older monitor with only VGA, I'm not sure if it's going to work, but I'm pretty sure you can find a DVI to
Ẹjọ́ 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 ẹjọ́.
Ibi tó sọ̀rọ̀ yìí sí bẹ́ẹ̀ lọ́mọ wá ṣèlérí kan fún ẹ.
VGA adapter. But I'm not sure if it'll work. You can try it for yourself and then post a comment in the comment section of this video, and just let users know that it does work.
Ọmọ tó sọ kó sọ pé kò sí láti ṣe fún ẹ. Tó bá lè mọ ọmọ ilé.
But I'm going to be using the DVI so we can get the maximum 1080p resolution that the monitor is capable of displaying.
Alẹ́ 2 million ọ̀làwẹ̀ wà yẹn. Ó pẹ́ jù sá àríwẹ̀ tí bá pẹ́ jù.
Okay, we're going to disconnect the monitor here.
Ọlọ́run àgbà mo ti dé padà.
Okay, so that's done. Now, if you're doing this for the first time, you can reset the video settings just by holding down the power button for 5 seconds until it does a second beep, just like that.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Lẹ́yìn tó ń pè ní ọ̀rọ̀ sùn ọ̀rọ̀ but màá rí kí n fọwọ́. Àwọn ọmọ ti sùn, ṣé ọmọ akẹ́kọ̀ọ́ sọ wíwá sí tí mo wà ní ìgbà tó wà rẹ̀.
So we're going to run through this together here. We're just going to slowly move this camera up just like so.
Nígbà ẹ̀mí wọn aṣọ ẹ̀dẹ̀rẹ̀. Àmì ìṣẹ́ pé tó bá ti délé pé kò ní ṣe ó wà rẹ̀ sí.
And we'll get in there closer. Tighter shot.
Nígbà yẹn, ọlọ́run aṣọ ẹ̀dẹ̀rẹ̀.
Okay. So it asks you, when you set the video settings, it asks you, available HDMI device is attached. Do you want to output your audio and video using HDMI? You're going to say yes. Now here, do you want to automatically switch to the optimal settings?
Alága mi rẹ̀, gbogbo wọn ìgbà.
Why not say yes?
Àbí uniform ni mo
Okay, so maximum resolution 1080p, do you accept these settings? You're going to say yes.
Yeah, it's okay fine.
Now, we have no audio, but we have the video. So what we're going to do is simultaneously, we're going to use two ports, HDMI for video and the
Yeah, okay.
native PlayStation port there for the audio only. Okay, and that can be done. So you're going to go to your sound settings, and you're going to go to audio output settings.
Kí ló ṣe é náà?
And here is where you have the option of HDMI, optical, or audio input connector.
Ṣé èmi ní kó wà lójú ẹ̀? Ó mi ní kó wà lójú ẹ̀.
You're going to choose audio input connector. That's the cable that came with your PlayStation.
Stop that, jàre, kí ló ṣe é?
And you're going to do. So we're going to run through this together here. I'm just going to slowly move this camera up just like so.
Ṣé kò lè fura pé orí ẹ̀ fura sí kí ni?
Èmi lè kí fura sí ẹ̀ torí mi mọ̀ wípé máa fi a whole three course meal sílẹ̀ tí wọ́n sọ pé oúnjẹ àjẹkù ló fẹ́ máa jẹ tó make sense.
So we're going to run through this together here. I'm just going to slowly move this camera up just like so.
Ọ̀rọ̀ ti yé mi sìn. Ó ti yé mi dẹ̀ máa mú un lójú. Èmi
And we'll get in there closer.
èmi àti ẹtí ṣe kankan náà. Mo ti ń lanu tí ń pè mí ní ohun tí mo ń ṣé mo gbé sára mi kọjá mọ́ṣáláṣí ni?
Tighter shot. Okay. So it asks you, when you set the video settings, it asks you available HDMI.
Besides, that is not industry mi. Àwọn tí mò ń jẹ́ṣẹ́ all the time.
We'll get it together here.
Owó rẹ̀ èmi ń pè mí.
Maybe just like that. If you're doing this.
Bukky! Bukky!
Má fi ṣe o.
Okay. So that's done.
Madam.
Now if you're doing this for the first time, you can reset the video settings just by holding down the power button for 5 seconds until it does a second beep, just like that.
Kí ló ṣẹlẹ̀? Rárá, má jẹ́ kí n parọ́ fún mi gbádùn.
So we're going to run through this together here. I'm just going to slowly move this camera up just like so.
In fact, tó bá gẹṣin àwọn ọ̀rọ̀ ẹsẹ̀ ó dàbí ìgbà tó jẹ́ pé oúnjẹ pẹpẹ fúnra mi láti ìgbà tí mo ti ń bá rí.
And we'll get in there closer.
Eléyìí mo gbádùn, ọmọ ìjọ ìmọ̀ta.
Tighter shot. Okay.
Tó bá mọ̀ pé mo gbádùn, jẹ́ kí n lọ restroom, jẹ́ kí n fresh up ká tó bẹ̀rẹ̀.
Orí ẹ̀. Of course, mo ká ẹ. Mo ká ẹ bó ṣe ń wo phone screen ẹ. Well, èmi máa fẹ́ advice ẹ. Get go. Nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti ẹni mo fẹ́ kó wà very careful. So that o ní end up lọ́wọ́ tara ẹ̀. And I'm just saying, mo mọ bó ṣe máa take it, but mo kàn feel pé kò wà very careful náà.
Ti ṣe tán kí n tó máa rí but mo fẹ́ kó sí mo ṣe ń wọ̀ bí ìgbà tó jẹ́ pé nígbà tí mo bí and nǹkan tó tún wá ń bà mí lẹ́rù tí ni pé kó tiẹ̀ má lọ sí nǹkan, má lọ jẹ́ pé bóyá wọ́n máa fún mi ní sápò.
Why? Nǹkan tó ṣe ò bad o. At least mo free mind ẹ. There's nothing wrong in èèyàn báyọ̀ sọ̀rọ̀ àbí èèyàn approach èèyàn. There's no harm in that.
Tó bá jẹ́ pé èèyàn ṣe sẹ́ni tó jẹ́ mate, mo ṣe gbọ́, but ọ̀gá mi sọ̀rọ̀ nípa ìgbà tí èèyàn ti kọjá ìyá kọjá ìyá rẹ̀.
O kọjá ìyá rẹ̀ in any way. It's not a big deal. Yeah. Ibi tá à ń lọ yẹn pọ̀, mo ṣe díẹ̀ níbi tí mo lọ yẹn.
Mo ṣe ń bọ̀ pé jẹ́ kí n sáré change aṣọ.
Okay, I join you soon.
Pẹ̀lẹ́.
Yes, ma'am.
Ilé ọkọ mi.
Yes, ma'am.
Gbogbo bó ṣe fi ọ́ ránṣẹ́ sí mi, ìyàwó ẹ̀ náà ń ṣàlàyé fún mi. Ojú òní tiẹ̀ o, kò ní tọrọ jẹ. Owó yẹn ó máa pọ̀ sí i. Bẹ́ẹ̀ tí ń gbé ojó fún mi, Ọlọ́run máa gbé ojó fẹ́yìn náà. Ẹ ní kú, ṣe gan.
Yes, ma'am. But mo ti sọ fún yín pé kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ mi. Mummy, kò tọ́pẹ́. Ṣe rí anything tí mo bá ṣe fún yín? Mi ì ṣe fún yín pé bóyá ẹ jẹ́ mummy fiancé mi. Mo ṣe nítorí pé ẹ jẹ́ màmá mi. Mo ti ń rí yín gẹ́gẹ́ bí màmá mi.
Anáni, èèyàn tí ò dúpẹ́ bí aláṣàkọ èèyàn lẹ́nu ọ̀nà.
Yes, ma'am.
Bí a bá dúpẹ́ kan lénìí, yóò sì gbà mí lọ́la. Ẹ jẹ́ mọ́ dúpẹ́ lọ.